Mọ̀dákẹ́kẹ́ ìgan ká kún àtàwọn àbíjọ, a lè fèsì bandit sáà lè ṣẹ́gun wọn, Ọlọ́run ẹlẹ́dàá. Ṣùgbọ́n ṣé bá máa wà ní Sunday?
Bẹ́ẹ̀ni. Ẹ mọ Sunday Igboho dáadáa.
Ọmọ wa ìlú Mọ̀dákẹ́kẹ́ bí náà láti train rẹ̀, ibẹ̀ láti brought ẹ̀ up.
Ẹ mọ̀ tán yẹ́nyẹ́.
Ó náà mọ̀ wá, ó dẹ̀ pọ́n wa lé. Òmùràn mi máa ń sọ everywhere pé Mọ̀dákẹ́kẹ́ ló ń ti dìde, kò sí lè gbàgbé mi. Ó sì ń fẹ́ mi mo re hàn ó torí tọ́lọ́.
Bàbá. Ṣé ẹ rò pé Sunday Igboho lè ṣe èrò ẹkùn kọ́mọ́dé Mọ̀dákẹ́kẹ́ sá?
Kò lè ṣe kọ́mọ̀ wà bí.
Kí ló tẹ́ fi sọ bẹ́ẹ̀? Kí ló tẹ́ fi sọ bẹ́ẹ̀?
Ó mọ̀.
Ẹ̀yin ni the first person tó sọ òótọ́ àti ẹ̀rí wípé kò lè ṣe.
Bó ni ó ṣe wá bí, bó ni ó ṣe ní wá bí, dandan náà ni tẹ́ bá ní ìsìn, tẹ́ bá sóògùn fún ìsìn wá ní ẹ̀sánwó jẹ́ ẹ̀gùn. Ó ní bá tọ́wá bí náà yọ wà forí balẹ̀, á sì ṣàdúrà fún.
Ẹ ṣàdúrà fún.
Pé ọ lọ rí, ọ bọ̀ rí o, ó ṣeéṣe kọ́ lọ rí, yóò sì bọ̀ rí.
Yóò sì bọ̀ rí. Ok, irú ẹ̀yin báyìí, ẹ lè ṣe nǹkan kan mọ́.
Kí ló dé?
Ẹ bàbá, ẹ ti darúgbó.
Bí n bá pin dance náà ọ̀ràn ni.
Tẹ bá pin down.
Tí mo sì rí tí mo lò, dandan kọ́ ni ká jagun, ká mọ̀ pé mo yìnbọn lóyè òtá mẹ́rin, mo fẹ́ gòkè sọ́yọ́, ibi tí ò sí ìbọn ní ọ̀la náà.
Ibi tí ò sí.
Tí ọ̀sán náà ìbọn ọ̀la náà.
Ibi tí ò sọ náà.
Ọgbẹ́ tẹ́ máa ń jagun tẹ̀sẹ̀ ń wá pé ẹ fẹ́ pọ̀pọ̀ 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 ìmọ̀ gbà mọ́ gbọ́ fìkẹ́ náà fojú ń bí ẹ̀ tí ìtọ́kùnrin náà.
Ah. Kìíní kan wá yà mí lẹ́nu, bàbá, ṣé kí n sọ? Mo rí i pé ẹ mọ́ gbá close range.
Ok, yes, good. Sójà mẹ́ta ló wà tí ń jagun: infantry, armor, artillery. Artillery lè wà bí sìn kọ́ máa jagun ní Èkó, button ni aná máa ń sẹ̀ missile wọ́n fẹ́ já plane. Armored ọ̀nà ń lo mọ́tò tó dàbí katakata oníṣẹ́.
Àwọn nìyẹn.
Infantry soldier lèmi, which queen of the war, àwa máa ń márì ogun, àárín tá a fẹ́ bàjá.
Ẹ̀yin lẹ burú jù.
Queen of the war.
Kúrẹ́tẹ̀ fi lọ sí amọ̀.
À ń tó wù mí láti lẹ̀ ní kí n fojú rí tí mo fẹ́ bàjá. Ṣe pé tẹ́ wí náà, ó ti má wàhálà láti lẹ̀. 1979 àbí kí la kọ́ jagun Mọ̀dákẹ́kẹ́ àti Ifẹ̀, tá à ń sọ̀kò tá a kọ́ bẹ̀rẹ̀ òkun sálẹ̀ àgbàdà láyé gúnbì.
Nísàlẹ̀ àgbàdà bẹ́ẹ̀, Mo kí gbogbo ọmọ Yorùbá, pàápàá jùlọ káàkiri gbogbo àgbáláyé ní Nàìjíríà àti gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora, àmọ́ mọ̀ ṣe yọ̀mọ̀ dùn mọ́ wa. Má bínú pé mo pè yín gidi ọ̀hún, ta ló ń pè ní Òṣòjà nílùú Mọ̀dákẹ́kẹ́?
Èmi Gideon ọmọ Elútádé náà ni wọ́n pè ní Òṣòjà. Ibi tí Òṣòjà ti jáde, kọ́lọ̀ ó fi ọ̀hún kẹ́ ọ̀rẹ́ mi.
Tanu?
Marcus Afọlábí.
Marcus Afọlábí, ta ní jẹ́ bẹ́ẹ̀?
Ó ti rí wálé àṣà. Àyìnbọn lọ́jọ́ kan lọ adé gbà wá dé, ọ wá wo experience wa ní à ó sójà ní wọn rò pé abó ni wọ́n sì lè pè é ní ó sójà, ọkọ̀ yí ọmọ túmọ̀ rẹ̀, because our sójà sọ pé ó sójà have more experience than new soldier.
Than new soldier.
New soldier.
Bẹ́ẹ̀ ni.
Ibi tó sójà ti jáde.
Ọ̀dà, tẹ́ bá wò, ẹ kàn déédéé join military gbà yẹn?
Well,
Torí yóò níbi tẹ́ ti bẹ̀rẹ̀, ẹ má bínú, torí gbogbo àgbáyé ń gbọ́ wa.
History tó ga nìyẹn.
Bó ló ṣe bẹ̀rẹ̀?
Láyé NPN.
1983.
Wàhálà ìgbà náà ni bàbá wa ń kó ajẹ. Bàbá wa 007 Ọláwọdé Lánìyàn.
Sikel.
Sikel Ọlánìyàn Ọláwọdé. Police station wa wà bẹ́ẹ̀. Ìgbà náà ní wọ́n ti gbé police station náà, ní wọ́n gba police station wa sí tààsì.
Tààsí police station wà láti.
Wọ́n wà ń gbà náà láti bẹ̀rẹ̀ tọkọ́ dé sí nìyẹn. So ìjà kan wá pa dìbò tán lóko, àjàjà èrò lé mọ̀gbọ́n mọ̀pọ̀ ìjà.
Ẹ̀yin gángan?
Èmi gangan. Anara wọn, agbára wọn ọ̀ka mínú ilé mi ládélọ́lá, wọn wá fọgbọ́n tàn mí nínú mọ́tò, èmi wà fọgbọ́n ni kùdóòpù pé bíi bàbá Aláwọ̀dé, àwọn kan tí wọ́n tá à ń ṣe ọmọkùnrin lẹ́yìn wọn gbà náà gbà wà lẹ̀. So ń gbà débẹ̀, èmi ọ̀hún kò ti di ọ̀rọ̀ nù, wọn bá kọ ẹ̀yìn sí a irọ́ wọn kọ́ yín, wọn ò tí ẹ̀ wo ibi tá a wà ní gbogbo.
Petition.
Èmi ní Bísí rédíò táyé, Àwọn ọ̀pọ̀lọpọ̀ ti kú, Káyọ̀dé ti kú, Jébẹ̀sì Òyìnbádé ti kú, gbogbo àtàjọ àgbà náà, ọ̀pọ̀lọpọ̀ kékeré ló kù nù wá sí kájọ ń ṣèwé. So torí pé mo le láti ilẹ̀.
Ọmọ líle ní.
Láti ilẹ̀. So ìjà yẹn wá déjọ́ yẹn, àjàdó lè ṣe fi ọ̀ gbogbo ẹ̀ láti Fámíà Road ìgbà yẹn, bàbá tẹ̀ ń já ìgbà náà, ìwọ̀sọ̀ tá a bá jà á bọ̀ sọ pátá ní.
Irọ́ ni o.
So mo pò yẹn wá rí pé eléyìí ṣe é mú àwọn àfọ̀gbọ́n tàbí pé kákẹ́dé ta sí ká yanjú ọ̀rọ̀.
Agbára ò ní lè gbé, agbára ò ní lè
Tó bá débẹ̀ ìjọ náà, bá a ṣe dàrọ́ fún un, wọ́n ń jà, èmi náà ń jà nù kìnìún bá kàga àpótí fẹ̀dẹ̀kọ́ gbà náà lórí onípáànù ni. Wọ́n jù má jù gbọ́ sá pé agbára wọn ká mi.
Láwọn mú pọ̀ yẹn.
Pé Wọ́n pọ̀.
Wọ́n ti pọ̀ ju yín lọ.
Tọ́rọ̀ rẹ̀ tèmi gan mò ń gbìjà ẹsẹ̀ ìjà mi. Ẹni yẹn náà ti kú sí, Benjamin, security ní campus. Torí pé òun jẹ́ security sáré bẹ́rí njọ́ yẹn, wọ́n fi ilẹ̀ náà wọ́n kọsẹ́ lórí pé, ah, kí ni ń ṣẹlẹ̀ yìí? So wọ́n bá jù mí sínú cell, wọ́n yin tear gas síbẹ̀ níta sí.
Níta
Wọ́n yin tear gas, bóyá mo kú o, mọ́ tó ṣẹlẹ̀ mi ì jí. Tó ń bọ̀ wá dáàrin òru, mo wá tají, mo wá tají láàrin òru, wọ́n á mí èmi nìkan nù sẹ́ẹ̀ bọ̀. Ńgbà tí ó di bí ìdajì aago 5 mọ̀ pé wọ́n kó àwọn òpó lọ náà, bá tó ń pèsè ta hey sobe hey kéde ah, mo lọ́rọ̀ tó dé wọn kéde tó ń bọ̀ àbá mi.
Ìyẹn lẹ́ẹ̀kejì.
Wọ́n lọ ni. So ká má fọ̀rọ̀ gùn, ìbá kó mi àbá lọ. So ìyá yẹn wá jẹ mí pọ̀ ní ìrẹ́lẹ̀ tètè bail mi. Daddy mi gbà náà kò sówó lọ títí, wọ́n sá wà ní wọ́n á ṣe, wọ́n á béèrè fún wọn pé kí gan mo fẹ́ jọ mopol náà, wá ní ọlọ́pàá ní nǹkan ṣe kí n tó jọ.
Ẹ ti kúnnù cell.
Ntí nígbà mo kó, wọ́n á rò pé èmi náà ṣiṣẹ́ yìí, ah, bó lẹgbẹ́ mi ó ṣe mọ́.
Ìyẹn mi jẹ́ lẹ́bàá.
So náà wá ní à kò sí ní lè jọ ẹ̀kọ́ sọ ọlọ́pàá náà, ọ̀dà kí ló tó lé ju eléyìí lọ, náà bá ní sójà. Kò sí ìdí tí mo fi mo bá fẹ́ pápá tíṣà ni mí, àwọn sì tíṣà báyìí tẹ mo sì lọ join sójà nìyẹn. Mo ṣe lọ́yọ̀ọ́ kò mú wọn lọ gba Kwara wọlé.
Ó ti wà lọ́kàn yín pé sáfẹ́ ṣe nǹkan tó jù yẹn lọ.
sáfẹ́ ṣe tó ju tiẹ̀ lọ títí mo dé sójà.
Lẹ́bàá join rẹ̀.
Mo sì join.
Ìgbà tẹ́ wá kọ́kọ́ join Nigerian soldier, ẹ join as a cadet?
No.
Kí ni?
Recruit.
Wọ́n recruit.
Even cadet is a recruit. Àwọn èèyàn ní ògbóyìnbó bọ́sọ̀ ọmọlé wọ́n recruit ọmọlé wọlé.
Náà gbà wọlé.
Sójà gbogbo wa. So mo sáà gba Zaria lè gbà wọlé, kì í ṣe Kaduna.
Ẹ ti lọ Zaria.
Zaria ni mo gbà wọlé. Zaria náà ti ń train ọ̀dà rank gbà yẹn. Àwọn officers náà ń train ní Kaduna, Nigerian Defence Academy.
But bàbá, ẹ má
Mi ò lówó tí mo lè fi lọ ọbẹ̀ ńgbà náà.
Agbára ò sí.
Mo wá sáà lọ gba tùrọ̀tùrọ̀ tìmí náà wà á náwó náà, ṣùgbọ́n.
Kò dàbí àwọn ogun wo lẹ ti jà tẹ́ ti lọ rí? Àwọn tó wo lẹ ti lọ rí?
Well, a gbìyànjú.
Bí ètò?
Mo lọ Liberia, Somalia, mo lọ Yugoslavia, mo sì jagun Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀ náà.
Mo jẹ́rìí. Torí ọ̀pọ̀ ṣe rí gba ogun Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀, àtẹ̀ntọ́mọ̀ yìí o, àtẹ̀ntí ọmọ yìí Gideon ni. Àtẹ̀ntẹ́ jẹ́ bàbá fún, àtẹ̀ntẹ́ jẹ́ ẹ̀ǹtẹ́ jẹ́ jẹ́sẹ̀tì àtàwọn
Gideon. Sẹ́rígbà náà tó fà ni pé firstly, wọ́n kọ́ dé láti Liberia, mo fresh. Ó tún wá sẹ́gbẹ̀ẹ́ time yẹn lọmọ mi náà tó wà lẹ́ndìí Defence Academy, ó wálé, ìsàlẹ̀ ojú orí ayégun yìí nípa ti bà lẹ́sẹ̀ ọ̀tẹ̀ rẹ ni.
lónà bá tó dé.
So ọmọ yẹn kú, tó prompt mi gbé pé mo fẹ́ gbẹ̀san, mo wá wálé tí mo fi ń jà.
Bàbá, ẹ wálé tẹ́lẹ̀tẹ́lẹ̀ gan.
Mi ì sì lé o, ọ̀tọ̀ ọmọ yẹn ti kú, àti sìnkú ẹ̀ sílé daddy mi lè á jẹ bẹ́ẹ̀.
Ìbọn bà lẹ́sẹ̀.
Ó bá a sì wá tètè kó tètè sọ́gán.
Tetanus wọ̀.
Irọ́, ọ̀dọ̀ ọ̀pọ̀ tẹ̀ rẹ ni kì í ṣe pọ́ pọ̀ débi.
Oró yẹn wá débi heart.
So ọmọ yẹn sà kùnà lédè kan, first born mi yóò tó de pé ọ̀gá mi gan gbà náà, ó fẹ́ yìn ìbọn sí mi torí òun náà ti wọ defence. Ọ̀gá mi lo slot ò fún mi tó ìwọlé. Ìyẹn Brigadier General Odúwọlé.
Oró yẹn lẹ wá ń bá bọ̀.
Pé ń gbẹ̀san.
Ẹ dẹ̀ gbà á.
Mo dúpẹ́, Ọlọ́run fún mi sí.
Ẹ gbà á.
Ọlọ́run fún mi sí.
Bàbá, ẹ gbà á.
Ọlọ́run fún mi sí.
Ẹ gbà lógúnlógún, ẹ gbà lọ́gbọ̀n lọ́gbọ̀n.
Ọlọ́run fún mi sí.
Ẹ gbà ní 1 million times.
Ọlọ́run wà lẹ́yìn mi, ó ṣe.
Tẹ bá wá
So ìgbà yẹn tí wọ́n fi ń pẹ́ tẹ́lẹ̀ ń pariwo ó Gideon ni ó, Gideon ni ó.
Àtọmọ kékeré àtàgbàlagbà.
Èmi wò wípé àwọn tá a jọ ń bá jà, amateur ni wọ́n.
Bíbó.
Ní fi nǹkan bójú kan sá kọ́ pa ogun ni.
So màá lè mo ń lo experience èmi ti ní káàkiri yẹn.
Ẹ ṣe kinní kan lójú mi lọ́jọ́ kan, ẹ somersault.
Òun náà ní sẹ́ rolling sẹ́ẹ̀rí yẹn ti wà nù àmì ẹsẹ̀ fẹ́ kọ́ sẹ́ni.
Mi ì kọ́ṣẹ́ ó níbi tí mò ń lọ lórí ètò yìí o bàbá. Ibi tí mo wá ń lọ rèé wípé ṣé bẹ́ẹ̀ náà ni Nàìjíríà sójà wá ya mọ̀mọ́ tí wọ́n lè mú bandit, ibi tí mo ṣe Ibi tí mo lọ.
Good of you. Sójà mọ́. Sójà tán ṣe coup tí ń fail. Ṣé sójà nù? Tán ṣe tán plot coup tí ń fail.
Tó fail.
Sójà ni. No more sójà, owó náà wá ń sìn.
Bíi ti báwo, bàbá?
Owó ni ẹni tí wọ́n ti bribe tán ní ó ṣe báyìí, àti pé kì í ṣe pé sójà gan tán wà sójà sí yẹn ọ̀dà, ṣùgbọ́n ẹ wò gbàtà lọ Liberia, Brigadier Dongoyaro àti Brigadier Tóògùn, ẹ̀jẹ̀ Dongoyaro àti Brigadier Tóògùn gbà náà tán wá ẹ̀pọ́n náà fẹ́ jà, àwọn náà tó pọ̀ sílẹ̀, so kí á náà withdraw wá pé ààrùn yín tó bá
Sọ bẹ́ẹ̀ fún yín?
Fún wọn.
Fún wọn pé
ààrùn yín tó bá ń ta ló ní ẹsẹ̀ tẹ́ ẹsẹ̀ tó ń pọ̀ tán yẹn pé àwọn táwọn bá jà yẹn jẹ́ ká sínú àsínálẹ̀ àṣegbà yẹn. Kò sí sójà tó ti wà tí bá ṣe ní sójà tá ẹsẹ̀ wá sí tí ò ní mọ táwọn bá wí. Wọ́n rí táyà Brigadier Tóògùn ọmọ Ṣakí mọ́ Ìsẹ́yìn ni, Dóngóyàrá àti wọn pè tí fi nǹkan kan ni, so wọ́n rí táyà wọn. Ètò ń ṣe náà ń sìn, ó ṣeé ṣe kí wọ́n mọ̀ fún ibi wọn fún wọn ṣe mọ́ ní wọ́n ṣe mọ́.
Kì í ṣe kún wọn lágbára.
Ah, wọ́n ń wò ná pé bó ni bandit kí ẹ Mọdákẹ́kẹ́ ìgan kákún àtàwọn àbíjọ a lè fèsì bandit láti ṣẹ́gun wọn, Ọlọ́run ẹlẹ́dàá. Ṣùgbọ́n ṣé bá máa wà ní Sunday?
Bẹ́ẹ̀ni. Ẹ mọ Sunday Igboho dáadáa.
Ọmọ wa ìlú Mọdákẹ́kẹ́ bí náà láti train rẹ̀, ibẹ̀ láti brought ẹ̀ up.
Ẹ mọ̀ tán yẹ́nyẹ́.
Ó náà mọ̀ wá, ó dẹ̀ pọ́n wa lé. Òmùràn mi máa ń sọ everywhere pé Mọdákẹ́kẹ́ ló ń ti dìde, kò sí lè gbà, ó sì ń fẹ́ mi mo re hàn ó torí tọ́lọ́.
Bàbá, tá a bá ń sọ̀rọ̀ nípa land soldier.
Last.
Land soldier.
Okay.
Àwọn land soldier, mo gbọ́ wípé Nigeria land soldier ló lágbára jù ní world.
Well, Yes.
Kí ló dé?
Sẹ́rí, Nigerian soldier lágbára ní tactics. Even ní Nigeria again, Yorùbá ló ń mọ ogun jà jù.
Bíi ti bó o?
Sẹ́rí, number one, gbogbo ayé kurube aláyà Igbo tọ́wá jẹ́ sójà, owó náà ń wá táwọn àti rówó wọn padà. Haúsá rè gọ̀ǹgọ̀ sùn ní wọn. So bẹ́ẹ̀ dàbí ẹ̀ ń dání ala àti ìwájú lójú ogun wọn kọ́ lù náà lọ́jọ́ wá jẹ máìsì.
Ok, àmọ́ tí àwọn ẹlẹ́wọ̀n kọ́ máa ń
Wọ́n lè lọ ọmọ sóbè sóbè.
Ìgbà tẹ wá.
Ṣùgbọ́n land soldier, ẹ béèrè nǹkan kúrò tẹ́ bèrè kẹ́ ẹ sọ yẹn, land soldier, Air soldier, sea soldier, mẹ́ta ni.
Land soldier. Àwọn Mọ̀mọ́.
Sea soldier ní navy, Air soldier ní air force, land soldier ẹ̀ náà ó lágbára Land soldier general ni wọ́n.
Àwọn ọmọ ogun orí ilẹ̀.
A lè jagun lójú omi, a lè jà ní ẹ̀yẹ òfurufú. Inú wa náà ti mú airborne brigade tá a máa dá fi plane dálẹ̀. Land soldier ni.
Ogun wo lẹ lọ rí nígbà tẹ wà ní sójà tó lágbára jù?
Ogun tí ọ̀la, ogun kékeré ogun wà ní oṣù kékeré o.
Tó yẹ pé ẹ lọ débi pé ẹ wá wò pé ah, eléyìí tó burú ju eléyìí lọ.
Sẹ́ẹ̀rẹ́ tó burú jù ní Liberia.
Bó ló ṣe ṣẹlẹ̀?
Because kò sí gbà yẹn sẹ́ pé we are for peace. Wọ́n ní a lọ fún peace ní ká tó bẹ̀rẹ̀ sí jà, ó pẹ́, ó pẹ́.
Peacekeeping. Yẹ́ wo ni?
Just like this Boko Haram ni. Boko Haram sì wọ́n ti gbanú gbó. Kẹ́yìn tẹ́ wá lọ tó lè gbanú gbó yẹn padà yóò fún tough time. Irú battalion mi ń sìn tá a lọ ń gbà náà, bóyá nú àwa tó lọ war front náà, àwa tó kú ọ̀pọ̀, àwọn tó kú lọ́pọ̀.
Kí ló dé? Ṣé ẹ ní nǹkan tẹ fi defend?
Kí ni jẹ́ defend? Àìsàn ló ṣe wà ìtọ́ lọ́jọ́ sí. Àìsàn ló ṣe tọ́lọ́bá bá ti pé dandan ni kéèyàn lọ.
Bàbá, lórí ọ̀rọ̀ bandit ní Nàìjíríà, mo fẹ́ kẹ́ máa lọ ni o. Lórí ọ̀rọ̀ bandit, ṣé agbára sójà dé kaba yìí?
Agbára sójà ká tán máa fún ọ láàyè tán sì fún ọ ní tán lò.
Torí nǹkan tá à ń gbọ́ ni wípé ìbọn ti ń bẹ lọ́wọ́ àwọn bandit ó lágbára jù
Kò sí ìbọn kò sí ìbọn kankan tó lágbára jù. Ṣebí táyì lọ́wọ́ wọn náà kìnìún AK-47, wọ́n ń lo GPMG. GPMG lẹ́yìn tí wọ́n kọ́ tẹ̀ ẹ̀kọ́ General purpose machine gun, sójà nìkan ń lò.
Ẹ, ó ní mò ń wò ẹ.
Bóògùn ló ṣe dánwò àwọn yẹn jẹ́ abẹ́rẹ́.
Ẹ ibi tí mo wá lọ gẹ́gẹ́ nìyẹn.
Bóò ni ẹgbọ́ ká béèrè gbogbo jẹ́ bóò ló ṣe dánwò yẹn.
Ìbọn yẹn kì í ṣe ìbọn tó yá yẹ̀yẹ̀.
Kì í ṣèbọn tó ṣe èmi yìn sẹ́rẹ́ bá lò lójú ogun, kógun tó pa ọmọ pẹ́ tó bá ń dá nìkan lọ, because it's work of three people.
Bíi ti báwo?
Ẹnìkan mọ sling, kò ti yé, ẹnìkan mọ já ọ̀tá nínú àpótí, ẹnìkan mọ sling, ẹnìkan mọ fire. Kò sí bó ṣe sẹ́yìn tá a bá gbé lérí mọ́tò ìta bá lọ gbogbo bá ń gba ilẹ̀ lábẹ́ kọjá, tẹ́ bá yìnbọn pọ̀pọ̀pọ̀pọ̀ lápẹ́, gun stop, gun fire, gun fire, gun stop. Mẹ́rin ní travel báyìí.
Yóò lọ lẹ́ẹ̀kan náà.
Lẹ́ẹ̀kan náà, ó sì gùn, kì í ṣe 7.2 mm, ọ̀tá tí ẹ̀ kànáà kànáà lórí.
So tó bá bọ́ọ̀lù gànà, ó ń ya.
Àyàwó.
So ẹ mọ orí lọ́wọ́ bandit wọn ní bó ẹ̀rí pọ̀pọ̀lọpọ̀ wọn kú kọ́rùn báyìí bó.
Ó tiẹ̀ ya yẹ̀yẹ̀ lọ́wọ́
yá ọkọ béèrè bó ló ṣe dọ́wọ́ wọn.
Ibi tèmi náà ti fẹ́ béèrè nìyẹn, ṣó ya yẹ̀yẹ̀ ńgbà tẹ́yìn wà ní sójà ni?
Ìbọn, sójà gan ò lè gbébọn rẹ̀ láì ṣe pé wọ́n bá gba ọ̀dà. Tọ́ni sójà bá gbébọn, tó bá sójà bá sáyìn ìbọn tó fẹ́ lọ sí dídì kan, mọ́tò ló máa gbé débẹ̀. Tó bá tó ń parí for the following day, mọ́tò ló máa gbé padà báràkì ní wọ́n ṣe ń gbénu gbóngbà náà. But now, kò sí pé sójà dédé sójà ò dédé ń lò bọn, wọn ò dédé ń gbébọn dání. Tó sójà bá ti gbà bọn, ó ti gba ọ̀dà. You can fire anytime, kill at your own time.
Kí là tó ní.
Àfẹ̀sọ tó ìgbà yẹn, sójà ò lè dédé gbébọn kan lọ duty. Ẹ lè sójà ń gbòòrò gántà tẹ̀sán ẹ̀kẹ́ ẹ̀ rí ìbọn lọ́wọ́ ẹ. Ní ìsìn, ó ti di ya, ó ti di tọ́rọ́ fọ́nkálé.
Nígbà tí yín kò rí bẹ́ẹ̀.
Tá ń bolè bọ́n ti jáde gbòòrò gan. Ok, I could remember nígbà crisis Mọdákẹ́kẹ́ tá arrest mi, mo sọ wọn kan gbà yẹn mo ọlọ́pàá mi interrogate mi, mo ní lukú ọyọ́ wà lẹ́bọn àrùn sí ìwé kọ́ máa gbọ́ tí mo wọ́n ní ìbọn, wọ́n ló pé èmi ní ìbọn lé.
Nígbà yẹn.
Mo dà láti sọ fún wa pé jíìtì ló náà wà lé. Ẹ mọ sọ fọlọ́pàá pé ẹ̀yìn ọlọ́pàá lẹ́nu lò is outdated weapon ní sójà àti ń lo C rifle, which is AK-47. A lò yẹn mọ́. Custom àtànṣọ ọlọ́pàá náà ń lò mọ́ ẹ̀. Bó ló ṣe lọ́dọ̀ àjẹ́ pé òun ló gbé fún mi, ẹ lọ mú. But wọ́n gbọ́dọ̀ sọ mo ní ẹ má lọ mú. Òun ṣe owó tán fún un ní í ṣe. Oníṣẹ́ owó tí wọ́n fún ó ti gba bribe pé ẹ purọ́ mọ́ ẹ ṣe gba ní í ṣe tó tẹ́ bá mú sìn ẹnìjẹ́ mi ọlọ́lá kò. Wọ́n mú mi gbà yẹn, ṣé mo ta mọ́ mo ní mo ta mọ́. I know myself right because sójà yìí sọ tó bá wà ní.
Sójà kò sọ secret ni. Sunday Igboho ní kán release kó lọ sínú ogun bọ́ọ̀ lè ṣe rọ̀rọ̀ yẹn sí.
Ṣé mo wọ́n ní ó ní tágbà jẹ tẹ́lẹ̀
Kó tó ṣe tàǹdì tàǹdì sọ́lọ́dún.
Ohun tó lòun lọ á ti ní bó á ní tó gbójúlé, á sì lé yẹn sẹ́pọ̀ náà ló mọ fẹ́ recruit 5,000 àbí 500 ní 50,000 people ní wọ́n ní kó ń gbà ní ẹsẹ̀ kó gbà.
Irú ẹkùn.
Wọ́n sọ fún ọmọ kan ti fi léèrè gan bí pé bọ́ọ̀lù mi tó bá ti lè lọ ẹ tó ń kọ orogún òrò ọlágbára. Dandan ni kó o gbàgbára látọ̀dọ̀ ẹ̀ kó tó mọ́tò àmọ̀ pọ̀ lọ ká pè ọ̀lọ́mọ tó fẹ́ lọ bí ká fún ọ lọ́mọ. Kò lè ṣe é ná kọ́mọ àwọn ọmọdé náà yọ ọ lọ́mọ.
Ibi tí mo wá ń lọ gangan nìyẹn.
Agídí máa lajà. Agídí máa lajà. Agídí máa lajà àwo Ilé Ifẹ̀ o. Àwo nígbàwo nígbọ̀wọ́. Àfàìgbàwo nígbọ̀wọ́ o. Àwo àtẹ, àwo àyà.
Ẹ̀yọ́nú jẹ́ nǹkan tó jẹ́ pé everybody ló gbọ́dọ̀ ní lára. Tó bá wá nídìí oògùn ẹ̀yọ́nú, everybody ló gbọ́dọ̀ ní. Kò ní pé báyà pé mo jẹ́ Kristẹni, mo jẹ́ Mùsùlùmí, oníṣẹ̀ṣe ni. Torí ẹ̀yọ́nú yẹn ló máa jẹ́ kí gbogbo nǹkan máa rọrùn fún ẹ̀dá. Wàá máa lò ó. Tó bá wá nílò rẹ̀, pè mí o. Tó bá sọ pé kí babaláwo bẹ́ẹ̀ ṣe, kán bá lọ gba owó tí ò yẹ ká gbà lọ́wọ́ ẹ̀, á pa ẹ́ lára o. Pè mí now. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé èèyàn aráàlú òyìnbó nílò. Àkọ́kọ́ rẹ̀ ní ẹ̀yọ́nú. Ẹlẹ́ẹ̀kejì, òun ní oògùn ọ̀wọ̀ tó dájú. Wọ́n pe kinní kan ní ọ̀wọ̀, ọ̀wọ̀ tó dájú. Ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó, ẹ nílò rẹ̀. Ẹ̀yọ́nú, ọ̀wọ̀ tó dájú àti atúdè. Ṣẹ́rí atúdè yẹn, pàápàá jùlọ ìwọ tó ti wà nílùú òyìnbó tipẹ́tipẹ́, tó bá ní atúdè, tó bá ń we àwọn ṣe atúdè yẹn, gbogbo nǹkan tó bá fi di ọ́ tàbí tí wọ́n bá jẹ́ nǹkan ìṣòro, yóò ti mọ yí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn báyìí tó jẹ́ pé àwọn náà ti wà ní ìhà láì wípé à ń lo ẹ̀yọ́nú, à ń lo atúdè, à ń lo ọ̀wọ̀, yóò ti mọ yé wọn bí kíní ẹ̀ ṣe ṣe pàtàkì tó, bó ṣe ṣe pàtàkì tó, yóò ti mọ yé wọn. Now, ìwọ tó bá wà nílùú òyìnbó, o gbọ́dọ̀ lo ẹ̀yọ́nú, o gbọ́dọ̀ lo atúdè, o dẹ̀ gbọ́dọ̀ lo ọ̀wọ̀ tó dájú sí ara. Bẹ́ẹ̀ ni, ẹ̀yọ́nú, atúdè àti ọ̀wọ̀ tó dájú sára. Pè mí. Mo máa ń gba owó consultation, ṣùgbọ́n mo mọ̀ wípé kò sẹ́ni kankan tó pè mí tí mo send nǹkan sí nílùú òyìnbó tí ò rí pasẹ̀ rẹ̀ nínú ayé rẹ̀, torí wípé ibi tẹ́mi ò ti bẹ́ẹ̀ mú yóò yàtọ̀ síbi tí wo ti mú. Yóò mọ dùn mọ́ wa, yóò mọ kúrò máwọn ọ̀tá wa. Ṣé ẹ rò pé Sunday Igboho lè ṣe èrò ẹkùn kọ́mọ́dé Mọ̀dákẹ́kẹ́ sá?
Kò lè ṣe kọ́mọ̀ wà bí.
Kí ló tẹ́ fi sọ bẹ́ẹ̀? Kí ló tẹ́ fi sọ bẹ́ẹ̀?
Ah, ó mọ̀.
Ẹ̀yin ni the first person tó sọ òótọ́ àti ẹ̀rí wípé kò lè ṣe.
Ah, bó ni ó ṣe wá bí, bó ni ó ṣe ní wá bí?
Dandan náà ni tẹ́ bá ní ìsìn tẹ́ bá sóògùn fún ìsìn wa ní ẹ̀sánwó jẹ́ ẹ̀gùn. Ó ní bá tọ́wá bí náà yọ wà forí balẹ̀, á sì ṣàdúrà fún.
Ẹ ṣàdúrà fún.
Pé ọ lọ rí, ọ bọ̀ rí o. Ó ṣeéṣe kọ́ lọ rí, yóò sì bọ̀ rí.
Yóò sì bọ̀ rí. Ok, irú ẹ̀yin báyìí, ẹ lè ṣe nǹkan kan mọ́?
Kí ló dé?
Ẹ bàbá, ẹ tí darúgbó.
Bí n bá pin dance náà ọ̀ràn ni.
Tẹ bá pin down.
Tí mo sì rí tí mo lò, dandan kọ́ ni ká jagun, ká mọ̀ pé mo yìnbọn lóyè òtá mẹ́rin, mo fẹ́ gòkè sọ́yọ́. Ibi tí ò sí ìbọn ní ọ̀la náà.
Ibi tí ò sí.
Tí ọ̀sán náà ìbọn ọ̀la náà.
Ibi tí ò sọ náà.
Ọgbẹ́ tẹ́ máa ń jagun tẹ̀sẹ̀ ń wá pé ẹ fẹ́ pọ̀pọ̀ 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 ìmọ̀ gbà mọ́ gbọ́ fìkẹ́ lábójú ń bí ẹ̀ tí ìtọ́kùnrin náà.
Ah, kìíní kan wá yà mí lẹ́nu, bàbá, ṣé kí n sọ? Mo rí i pé ẹ mọ́ gbá close range.
Ok, yes, good. Sójà mẹ́ta ló wà tí ń jagun: infantry, armor, artillery. Artillery lè wà bí sìn kọ́ máa jagun ní Èkó, button ní aná máa ń sẹ̀ missile. Wọ́n fẹ́ já plane. Armored ọ̀nà ń lo mọ́tò tó dàbí katakata oníṣẹ́.
Àwọn nìyẹn.
Infantry soldier lè ní which queen of the war, àwọn àmọ́ mari ogun àárín tá a fẹ́ bàjá.
Ẹ̀yin lẹ burú jù.
Queen of the war.
Kúrẹ́tẹ̀ fi lọ sí amọ̀.
À ń tó wù mí láti lẹ̀ ní kí n fojú rí tí mo fẹ́ bàjá. Ṣe pé tẹ́ wí náà, ó ti má wàhálà láti lẹ̀. 1979 àbí kí la kọ́ jagun mọ̀lẹ́kì àti fẹ́ tá à ń sọ̀kò tá a kọ́ bẹ̀rẹ̀ òkú sálẹ̀ àgbàdà láyé gúnbì àárín tá a sọ̀kò sí ọ̀dẹ̀ tó roko tí ń yin gbó tí ọ̀pẹ̀rẹ̀ délé.
Nísàlẹ̀ àgbàdà báyìí, Láíláí, ẹ rí nǹkan tẹ́ sọ̀kò sí.
Ọwọ́ ẹran tó yìn ó rí.
Gbogbo ìgbà yẹn, ẹ kì í fi nǹkan díjú gbà mí. Àwọn kan wá sọ̀rọ̀ yín ni o.
Mo ti sọ yẹn.
Wọ́n ní Báíbù ò ní kú.
Lágbára àti Ọlọ́run.
Kí ló dé?
Mi ìmọ̀ ohun tí wọ́n ń pè lóògùn Jésù mọ̀mọ́.
Ẹ jẹ́ kí n wò yín dáadáa.
Èmi rè.
Ẹ tún gbé kúrò sọ́run. Ìbá bá yín.
Àdúpẹ́.
Ìbọn ọba yín. Mo rí.
Kínú?
Ọ̀tá.
Ẹ mẹ́mẹ́dì sí ó sì wà nínú àrókùn náà nánú. Afárá kó ń tiẹ̀ ni.
Ẹ fara kó ni.
A máa fara kó ní sẹ́ẹ̀ kí náà ń sá fún. Gba Jésù wà láàyè.
Jésù wà láàyè. Ṣe láwọn tí gbogbo àwọn ẹ kọ́kọ́ bá mi kí ẹ̀rí, ẹ dẹ̀ bá mi kí bàbá mi.
Ọkùnrin ogun lẹ̀ wọ́n ní bá àjọṣe náà ní. Nígbà yẹn bòye kọ̀ ya mọ́ àjọṣe ni.
Àjọṣe ni.
Gbogbo mọ̀ ń sọ́nsìn ẹ̀rọ ẹ̀tẹ́ ń jẹ̀jẹ̀kújẹ ìlú nísìnyí ọ̀ọ́dà.
Nígbà tí gbogbo nǹkan ń ṣe.
Ọ̀ọ́dà. Táwọn ipá ni à ń ṣe sẹ́ẹ̀rí kìíní kankan ní kọ́lọ́run ó jẹ́ àgbà kí lu ọmọ oore. Kí wọ́n máa fi bí san fi oore san oore ní tí ń ṣèlú yìí ọ̀sán díẹ̀.
Àṣẹ.
Kéegun òkú òǹlù.
Kiri
Wọn aláwọ̀dé ń ṣe ẹ̀ irú bàbá wa ń sèkọ̀ yóò fi ogun náà fi sásán ní òjò ọjà wa lójúmọ́.
Kò jọ yín lójúmọ́.
Pé ó ti lè sùn.
Torí mo gbọ́. Especially àwọn ìlú kéréje kéréje.
Ló fẹ́ mẹ́rù bà àwọn èèyàn. Kí ló fẹ́ fẹ́?
Bandit.
Ẹ kó ń kálukú ọmọ dira ló kù.
Màá wá jókòó tí yín. Ọmọ yín mo ṣàjẹ́.
Nípa àjọ jókòó rè.
Mo ń bọ̀ wá bá inú ilé. Àwọn àgbo tẹ́ ẹ sọ yẹn, àmọ́ àgbo bà mọ́.
Ẹ̀rọ àgbo bà Àgbo òdòyàn, àgbo.
Àgbo jẹ̀díjẹ̀dí. But mo rí yín, you are still very active.
Ẹ etí Ọlọ́run ni àwọn ẹ̀sìn mi.
Kí lẹ̀ ń jẹ?
Mò ń jẹ yán, mò ń jẹ bà, mò ń jẹ kókò, mò ń jẹ fọ́.
Ẹ sì jẹ́ ẹ̀fọ́ náà.
Mò ń jẹ fọ́, mò ń jẹ o, mò ń gbin gan, mò ń jẹ. N sì jẹ fọ́ fertilizer kí n jáwọ́ ọ̀rọ̀ wọ Fúnra mi.
Ẹ̀yin lẹ gbìn fúnra yín? Ṣé kò wá yà yín lẹ́nu pé ẹ kó sójà?
Kí ló fẹ́ yà lẹ́nu mẹ́?
Pé wá defend ìlú.
Nígbà ibẹ̀ kí ìṣẹ́bẹ̀ ní kù sí ni.
Pé wá defend ìlú.
Lóòótọ́ time ni ó sì kọ́ voluntary, mo kú òun mẹ́.
Ẹ̀yin lẹ kọ́ fúnra yín pé fẹ́ lọ.
Lọ ń lọlé.
Ó lójú àwọn tó lè ṣe nǹkan yẹn.
Kí ló dé? Bí n kú òun bẹ́ẹ̀ ṣe wọ́n ti kú òun ti kú òun náà. Máa máa pé iye ọjọ́ tẹ́ ẹ pé ṣé mo fẹ́ kan máa lò ráàkì tí mo wúlò fúnra mi mọ́.
Ẹ ti lè sáré.
Tá bá yẹ pé wọ́n lò ráàkì tí mo délé ṣe ń lè ṣe gbogbo mo ṣe.
Ọ̀dà, mo fẹ́ béèrè kinní kan. Àwọn ọlọ́pàá tó wá fìyà jẹ yín gbà yẹn àti ìjà tẹ̀yà gbà ṣe wá padà gbẹ̀san. Ìyẹn ti lọ.
Wọ́n lọ ọbẹ̀ yẹn àti nǹkan fò.
Ìyẹn ti lọ.
Àjọ ń kàlà ṣe tinú wa lọ́n gbà ṣàkóso.
Ẹ padà rí nǹkan kan ṣe. Ọ̀dà, mo kí yín, inú mi dùn. Bàbá, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ bíbí Mọ̀dákẹ́kẹ́ máa máa rí káàkiri gbogbo àgbàlá.
05.
Irú èèyàn wo ni Wẹ́rẹ́ Nìkẹ́ jẹ́ nígbà wo?
Ah, akọni ni.
Ẹ mọ̀ dáadáa.
Mo ẹ tún lọ yìí.
Ẹ mọ̀ dáadáa.
Ah, akọni ni. Akọni ni ọ̀kan sí aláàánú náà. Akọni ni ẹni tó kú sójú ogun. Ìtàn ò lè gbàgbé ẹ.
Wọ́n ní lọ́jọ́ yẹn wọ́n lọ rẹ gbogbo èèyàn yẹn ẹlẹ́yìn.
Ọ̀rẹ́ wá sẹ́rí nǹkan tó ṣẹlẹ̀ ìjọ náà, ó rẹ èmi gan.
Mo gbọ́ àsọtẹ́lẹ̀, èmi lálàá mọ́jú ńjọ́ náà láàfin wa yìí pé ńgbà ń jagun kì í ṣèbọn tilẹ̀ tọ́lẹ̀ lẹ́mọdé kẹ́pọ́n. Mo rọ́ àlá yẹn láàárọ̀ ọjọ́ kejì pé ah, níbi a ti ń jà, ilé àlàpà tán ti jó. So ńgbà mo wá débẹ̀, mo fẹ́ yọ báyìí, wọ́n kàn kí ọ̀bẹ bọ̀ láyà ni lójú.
Ẹ̀yin gangan.
So ńgbà mo wá tají lórí àga àfin ìgbà náà, àga kan wà mí àfi tán pé, so mo bọ́wọ́ mi láyà mi tòótọ́. Ah, ẹ̀rù bà mí. Bí mo ti ń sọ̀rọ̀ àláyẹ lọ, bó kí n tó máa ronú àláyẹ, obìnrin kan já wọlé dàárọ̀ ìwọ̀n dàmọ̀ pé ẹ gbàdúrà, akọni kan ó kú lé ní ìjọ náà. Ó kọ̀ lánàá ìbọn basíkò. Èmi wá fọkàn sí pé Síkò àkàràbà tí wọ́n wá fọkàn sí pé síkò ni ìbọn tó lóǹjọ́ náà wà lọ́wọ́ mi, wọ́n ní ń gbé dání.
Síkò àkàbàtà.
Ah, wọ́n lè jẹ́ síkò tí ìbọn ti bà látànà. Ara mi ò wá ṣe ń jọ ẹ̀ mọ́ ádámù mi yẹn bọ́n. Mo sọ fóònù náà, ó gbọ́, ó ń rí mi rí ń sìn. Mo sọ fún àwọn yẹn pé mo lálàá o, báyìí báyìí ló ṣẹlẹ̀ sí mi lójú oorun, pé wọ́n kí ọ̀bẹ bọ̀ láì báyìí, mo rá ọ̀bẹ mú bí ègbà ṣe fíìmù, wọ́n ṣe èèwọ̀ irọ́, èèwọ̀ irọ́. Bẹ́ẹ̀ mo ṣe wá tají, ah, kí ni ó ṣẹlẹ̀ báyìí? So God so good that day, ògùn yẹn kí ni wàhálà wà ṣẹlẹ̀ lákàbàtà ń kó ìwò. Èmi ti lọ sá, mo wá lọ ilé Sówadé ní Ìráyè, mo sùn bẹ́ẹ̀. Àwọn aránṣẹ́ sí mi pé ogun ti pa wà lákàbàtà, wọ́n ní nǹkan kan. Mo wá gbé ìbọn ti Síkò ẹgbà ìbọn síkò tágbà lákàbàtà rẹ̀.
Síkò.
Mo ní mi lọ.
Ẹ ti sọ bẹ́ẹ̀.
Mo ní mi lọ.
Aláyẹlẹ fọ́lọ́.
Aláyẹ̀ hàn. Bàbá ìbá tó ránṣẹ́ sí mi pé ìbọn ètò wà lọ́wọ́ mi ni kí n gbé wá, oúnjẹ ọmọ ẹni tó wá náà gbà gbé lọ. Wọ́n tí wọ́n pè wá pé ṣé ta lọ́mọ bá yẹn, ta ló lè lónú tá mọ̀ lóhùn kankan kí sáà mọ̀ bọ̀. Ah, oníwọ̀ náà mọ̀ ní bọ́kùnrin ni ọ́. Mo ní mi lọ. So along the line, mo wá tají, oorun yẹn mo rí sùn mọ́. Mo wá ní kí n jẹun ní abẹ́ ọ̀sẹ̀ àyè olóúnjẹ kan wà bẹ́ẹ̀ ní ìráyè gbà náà. Mo ṣe débi olóúnjẹ, mo ń jẹun, ti gbóúnjẹ, mo ń jẹ lọ báyìí. Mo ṣe dé gbọ́ tí Jobra, yes, Jobra lórúkọ ẹni yẹn.
Mo mọ Jobra.
Ó bá ń sunkún bọ̀ ní pé, hey, ọ̀ràn ó wẹ́rẹ́ ní kẹ̀kí ló ṣe ó ní ìbọn ti bọ̀ wẹ́rẹ́ ní kẹ̀kẹ́, ó sì gbé ta ẹ má ti gbé dé ta olùgbà yẹn, ó ti kú nìyẹn. So mo bá dìde bá yẹ dé ta mẹ́rin, mo ti bọ́gà wa, òun náà ti bú ẹkún lójú kọ́ọ̀tù.
Commander.
Mo ní ha ẹ, mo ní kí ni ṣe táwọn lójú ogun tí wọ́n ti pakọ́ ní kalẹ̀ yóò ní yìnbọn mọ́, ìbọn dà, ìbọn tèmi wà lọ.
Ẹ̀ẹ́dẹ̀fẹ̀ yìnbọn ń jọ yẹn tẹ́lẹ̀.
Ní bá ń fẹ́ yìnbọn wá gbajú bí mo ṣe gba G3 yẹn nìyẹn. Fapòǹdà yẹn, wọ́n ti wà ní agbolé yẹn, mo gba bíi church, mo rí wá gorí òkè Fapòǹdà. Mo ṣe Mo dọ́gbọ́n gùn, a ṣe rọ̀jò bọ́n lẹ́nu, wọ́n a ṣe bẹ̀rẹ̀ ìbọn náà.
Ẹ̀gbọ́n. Ìbọn bá tó lànà. Bàbá àtúnwá lọ̀rọ̀ èmi àti yín. Màá wá time.
Bí ti wẹ́rẹ́ ní kẹsẹ̀ jẹ́ nìyẹn.
Ṣe pásítọ̀ nǹkan?
Ah, pásítọ̀ ìjọ tí ó kù náà, mo wà ń bẹ́ẹ̀ lójú ojú kìíní ìsàlẹ̀ àgbàrá ṣé ètò gbogbo ẹsẹ̀ bẹ̀rẹ̀ ìjọ yẹn ni míì tó bẹ̀rẹ̀. So náà wá lọ, daddy wa kan gan kúnjọ yẹn, daddy ọkùnrin tó wà lẹ́yìn mi ni ilé mi fi kara ẹ̀ wálé. So ti yé pé ibi tí wọ́n ti pọ́n yẹn ní ojú odò ìsàlẹ̀ àgbàrá, dídé tá a dé pé daddy mi, wọ́n ti pa daddy wọn kankan, èmi náà gbẹ̀san. Ó tiẹ̀ lọ bá òkú wọn bí wọ́n tẹ̀ ẹ́ sọ́rọ́ ẹ dúró, ẹ̀yin nìkan kẹ́ ẹ lọ, ẹ tẹ́jọ lọ́pọ̀. So bá a débẹ̀ ìjọ náà, mo ti wà ní títì, àwọn òpó wa lọ́dà side bẹ́ẹ̀ jáde látọ̀nà ọjọ́ yìí, láńgá láńgá, ìbọn ẹ̀ dúdú báyìí. Ah, mo ti rí pé FN National, France National ìbọn ọwọ́ rẹ̀.
Ẹ ti mọ gbogbo ẹ̀.
Tó bí ṣe ń bọ̀ jágájágá, ọkà bẹ̀rẹ̀ sí bí kíní yẹn ni àwọn òpó yẹn náà ní lọ́dà side báyìí. Bẹ́ẹ̀ náà pásítọ̀ ń bọ̀, bàbá mẹ́ta ọ̀pọ̀. Mo ní ẹnìkan ti wà nù kòtò yẹn o, ẹbí la ẹbí ẹkọ ẹkọ títí ẹkọ yìí sí. Kí n tó sọ̀rọ̀ yẹn tán, àwẹ̀ release látọ̀ ní pò pápápá pò pápápá bí èèyàn mẹ́fà.
Ó mú.
Ó sojú lulẹ̀ ni, bóyá lára ń yè nù wọn gánjọ́ náà. So ọ̀tẹ̀mí náà wàá wò ní ọ̀nà pé ah, ẹni ìwé náà rè ní má ní máa yan àwùjọ àánú kòtò yìí tó wọn máa ń tán pé strength ó ti ṣe bíi ten wọn tó pìtì ilé epo lókè yìí náà kéyìn náà èmi náà ṣe.
Ok, ẹ̀yin náà bá lọ mú tí.
Bá gbé bọn rapid.
Ok, ẹ̀yin ọ̀wà mú ìyẹn wọ́n ti lé epo yẹn lọ.
Ẹ̀yin tá a pọ̀ mẹ́rin àṣẹ ẹyọ kan ní máa yìn tó bọ́ nǹkan ṣe wẹ̀yìn tí ó rọrùn báyìí, ó dìde padà ní ó fò sọ́nà ọjọ́ yẹn.
Ẹ rí òmu.
Ọlọ́run tí wàá lè mú o.
Mo kí gbogbo wa níbi kiri sábà wà. Inú mi dùn wípé mo wà pẹ̀lú bàbá mi. He is a father, he is a very good father to me. Bàbá amọ́kùn wọn ní Gideon, Gideon, Gideon ní bàbá, ẹ má bínú o, àtọmọ kékeré Gideon ló pè yín because àwọn Gideon ni tí bàbá ti pè yín Gideon, wá pè yín ní old soldier. Ṣe mo kí yín, ẹ mọ̀ mọ̀ ṣe, inú mi dùn. Bàbá, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n máa wò wá, inú wọn sì dùn láti láyọ̀, wọ́n láyọ̀ láti gbọ́ yín pé ẹ jẹ́ ìkan nínú àwọn akọni. Ìyẹn tó bá ṣe é ṣe tán bá ní kẹ́ mọ́ ọ̀bọ̀ kẹ́yìn náà wá defend.
Ṣé fóònù Níbi tí mo wà bí
No. Ní bírú ìrù ẹkùn yẹn.
Contract basis.
Contract basis lẹ́wà, ṣùgbọ́n ẹ lọ, mo jẹ́rìí.
Wọ́n bá mú ta lò wá lò.
Bàbá, ẹ mọ̀ mọ̀ ṣe.
Ń gbọ́ ọlá tí wọ́n wá lé.
Ọlá.
Wọ́n ti kóra wa pọ̀, àgídímọ̀làjà.
Awo Ilé Ifẹ̀.
Àwọn onígbàwọ̀ ń gbọ̀n.
Nígbọ̀wọ́. Ẹ tó lọ.
Táwa ti sáré kóra wa jọ àdé bẹ́ẹ̀. Lóhun kálukú bí gba pléyà 11 wà lórí bẹ́ẹ̀ fíìdì náà ni òun kálukú ọgbà bí ọba
Ok, ó ti nírò, ó ti nírò.
Bó ṣe yẹ.
Ṣùgbọ́n ẹ má bínú, ọ̀gá yín kan sọ̀rọ̀ kan lọ́jọ́ kan, wọ́n ní àwọn ò kì í ja close range ń táwọn ìyẹn commander, àwọn wọn fi nǹkan díjú.
Mo ti sọ fún ilẹ̀ kan, sójà sọ pé tí gbà ṣe train yẹn, wọ́n ní move to enemy without being seen and kill him. When you came under enemy effective fire, dash down, crawl to the nearest cover before return the tire. Wọn ò pẹ́ ká ṣàyàsálẹ̀, but infantry lè mọ sọ fún ilẹ̀ kan. Èmi tó wá wò pọ́n àtọ́wà bíi amateur ni gbàǹdò lójú kan bó lẹ fẹ́ pa mí, mọ̀ ń sábà mọ̀ ń sábà, ìbọn yín òfìfo ní ọmọ mú mọ́. Àwọn artillery làwọn, wọ́n lè máa mu tí bí ká máa jà lẹ́kọ̀ọ́, wọ́n máa sẹ́ẹ̀lì ẹ̀ ní so ti yé. Wọ́n sì kọ́ pé wọ́n ní when you came under enemy effective fire, dash down, crawl to the nearest cover.
Ọwọ́ kọ́ra kó lọ.
Any cover, cover from view, cover from broken bottle, cover from hard bottle, cover from hard wood, cover anything, cover tí ó lè reduce agbára aná tí ń bọ̀.
Training yín nìyẹn.
So bí wọ́n ṣe train èèyàn ni wọ́n pè á sáyà báyìí. Mo máa ń sọ fọ́pọ̀lọpọ̀ ẹ ẹ̀yin máa ń sọ báyìí, èmi ẹ̀sẹ̀ dé, firstly, ẹ̀jẹ̀ mi fresh, brain mi ti fresh nígbà mo ti Liberia.
Intelligent pọ̀.
Èkejì, iṣẹ́ tèmi ni we marry war, we are the queen of the war, infantry. Bó ṣe jẹ́ nìyẹn.
Inú mi dùn. So agbára àwọn sójà ká bandit.
Ah, kí ló dé?
Tá bá yọ òṣèlú kúrò
Tá bá fún agbára yọ òṣèlú kúrò mẹ́, agbára wọn kà náà. Kí náà yẹn gbé dárí? Ṣé igi ni wọ́n ni àbókúta ni wọ́n ni? Ah, wọ́n ṣe ń rí wọn mú tí wọ́n fẹ́ mú wọn, wọ́n ṣe ń rí wọn pa.
Akọ́láwọlé Aláwọdé ló kọ mi.
Ìṣẹ̀ṣe làgbà, ká má gbàgbé orírun wa. Ìṣẹ̀ṣe làgbà, ká má gbàgbé orírun wa. Ìṣẹ̀ṣe ló lè máyégún, òun nípìnlẹ̀ àṣà ti ṣe àwọn bàbá wa. Ká má gbàgbé ìṣẹ̀ṣe, káyé lè padà bọ̀ sípò. Ká má gbàgbé orírun wa. Ká má ṣe gbàgbé ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe làgbà, ká má gbàgbé orírun ilẹ̀ Yorùbá. Ìṣẹ̀ṣe làgbà lẹ́tọ̀ yìí. Kọ́láwọlé Aláwọdé, Yorùbá Dùn Online TV ló ní ká máa gbọ́. Gbogbo ọmọ Yorùbá lókè òkun ní diaspora, ìṣẹ̀ṣe làgbà o. Ká má gbàgbé orísun, ká má ṣe gbàgbé ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe làgbà, ká má gbàgbé orírun wa. Ìṣẹ̀ṣe làgbà, ká má gbàgbé orírun wa. Ìṣẹ̀ṣe ló lè máyégún, òun nípìnlẹ̀ àṣà ti ṣe àwọn bàbá wa. Ká má gbàgbé ìṣẹ̀ṣe, káyé lè padà bọ̀ sípò. Ká má gbàgbé orírun wa. Ọ̀yẹ̀kú méjì, àwo ló ń ṣe o. Àwo ìṣẹ̀ṣe.